Yìí ẹ ò mú ọmọ ọba lọ́lá Ọlọ́run ọba aláfíà Ẹlẹ́dùmarè ọba yóò mọ̀ jọba nínú ilé yín. Àwa ò ní gbọ́ rògbòdìyàn, a ò ní gbọ́ rògbòdìyàn, a ò ní gbọ́ kún, a ò ní gbọ́ wàhálà nínú ilé yín lọ́lá Ọlọ́run ọba. Bàbá mi Tèmídayọ̀ o, ẹni bá dènà dè ọ́, Ẹlẹ́dùmarè ọba ni ó mọ́nítọ̀ ń so lọ́lá Ọlọ́run ọba. Sẹ́ẹ̀rí ẹ ti tàn ẹni tó lágbá Ọlọ́run ọba. Ẹni tó bá ròbí sí yín, ibi àbá tọmọtọmọ. Ẹni tó bá ròbí sí yín, ibi àbá tayataya. Ẹ̀rí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Ayé á máa fẹnu re, wọ́n máa fẹnu owó, wọ́n máa fẹnu ìwí sí yín lọ́lá Ọlọ́run ọba. Bàbá mi Tèmídayọ̀, láti inú ọkàn mi mo ti súré fún yín. Ẹni mọ̀ kú aya, ẹni mọ̀ kú ọmọ lọ́lá Ọlọ́run ọba. Àrídùnnú lẹ jẹ́ fún èèyàn gbogbo pàtàkì. Ẹlẹ́dùmarè ọba ò ní pa yín lẹ́kún. Sẹ́ẹ̀rí àti rí yín dùnnú, àti rí yín yọ̀, àní rí yín rí bànújẹ́ lọ́lá Ọlọ́run ọba. Tẹ́ ẹ wá rí òkè òkè báyìí là ń gbọ́jọ́, òkè òkè láti mọ́ ọmọ rí ìwò bí ìran lágbó Ọlọ́run ọba. Aládùn ni ó, ọmọ wọn níjẹ̀bú ló pé kí n mọ̀ bọ̀ kí n mọ̀ kọ́kọ́ òun. Ọlájọ́ orí mi ni Tèmídayọ̀ tó rí yẹn. Ó dúró bíi bàbá nínú ayé mi. Bàbá ọmọ mi tún wá ní, ìfẹ́ ayé mi tún wá ní. Ó láṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀. Tèmídayọ̀ o, bàbá mi Tèmídayọ̀ o, bàbá mi Tèmídayọ̀ o, Tèmídayọ̀ o. Oníjọ́sẹ̀ wọn kò ní jọ́sẹ̀. Kò ní jọ́sẹ̀ wọn kò ní jọ́sẹ̀. Àjọ̀dún ọdún yìí o. Àjọ̀dún ọdún yìí o. Ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́. Ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́. Dayọ̀ jó látàná ẹ̀jẹ̀ ọjọ́. Ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́. Ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́. Dayọ̀ jó látàná. Ọdún kò tó ọmọ. Ọdún kò tó. Ọdún kò tó. Onílù mi dákun wálé. Bàbá mi Tèmídayọ̀ o. Àṣẹ ìsàmọ́dọọdún ayọ̀ ọdún dùnú lẹ́mọ̀ sí lágbó Ọlọ́run ọba. Àti péjú, àsọdún eléyìí, àtúnpéjú, àtúnṣẹ̀mí sí i. A ò ní fọjọ́ kan wáyé tì láàrin wa lọ́lá Ọlọ́run ọba. Bàbá mi o, sẹ́ẹ̀rí ẹ̀ ní tí ì ṣe. Ọmọ aráyé ò ní rí tí yín mú lọ́lá Ọlọ́run ọba. Ẹni bá bínú sí yín, Ẹlẹ́dùmarè ọba yóò bínú sónítọ̀hún ni lọ́lá Ọlọ́run ọba. Bàbá mi o, adé orí ẹ̀dùn ni, bàbá Ọlámídé, bàbá Yọ̀mídé, ṣé àwa ni àwọn ọmọ olóríire? Àwọn ọmọ olóríire tó tara yín jáde. Ògo ni k'Ẹlẹ́dùmarè ọba ṣe wọ́n nídìílé bàbá, nídìílé ìyá. Ògo ni k'Ẹlẹ́dùmarè ọba ṣe wọ́n. Ẹ sì máa ti wáyé wọn. Ẹni má ti wọ wọn lọ́lá Ọlọ́run ọba. Ẹni kálábọ̀ sáré ọmọ lọ́lá Ọlọ́run ọba. Ayọ̀ tó ń bẹ nínú ilé yìí kò ní di ìkorò. Ẹni tinú lérò òkú bọ́ta, ẹni tòde òkú wọlé lọ́lá Ọlọ́run ọba. Ayọ̀, ayọ̀, ayọ̀ ìdùnnú yóò mọ̀ jẹ́ tí yín o. Orúkọ àmọ́ ròyìn lọ́jọ́ ayé gbogbo. Ayọ̀ yóò mọ̀ jẹ́ tí yín lọ́gbọ̀n Ọlọ́run ọba. Aládùn ló gbé mi wá bí lóní ìmọ̀ kọ́kọ́ òun. Àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnnú, ọdún ìgbéga lẹ́rọ̀ ṣe. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Àníwá yín sí lórúkọ Jésù. Thank you for all that you do. God bless you. Myself and husband really appreciate you. And I'm emotional. Thank you so much, sir. God bless you. God bless you. You're welcome. And I brought.